Hello, ẹ̀yin èèyàn wa. Wọ́n ní ilé ayé láti bá àti irọ́ àtòtítọ́ ká máa ṣe lọ́nṣọ́. Ńgbò bá ya lọ́jọ́ iwájú, a máa rí òkodoro ọ̀rọ̀. Àwọn kan lè máa sọ pé irọ́ ni, kò lè ṣẹ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ èmi náà, mo lè sọ ju bẹ́ẹ̀ lọ. Wọ́n bá ní olórí Rónkẹ́ o, ẹ ṣáà mọ age màmá yẹn. Gbogbo wọn fẹ́ máa lóyún miracle, miracle, miracle láàfin. Ẹ ó dà bẹ́ẹ̀, ìyẹn náà dà. Ó ṣe wá jẹ́ this time around ní competition. Oyún ń gorí oyún, èébì ń gorí èébì. Ah, wọ́n á rush ẹ lọ sí hospital. Wọ́n ti máa sọ pé, "Ee, ó tún ti lóyún, ó tún ti lóyún." Wọ́n ti sọ fún kábíyèsí pé, "Bàbá, congratulations o. Wọ́n á máa retí ẹ máa tó bẹ di bàbá àkókò mi o. Ẹ máa tó tún di bàbá àkókò." Ṣé rí iṣẹ́? Ṣé ìran àwọn obìnrin? Wọ́n kàn disgrace ara wọn láàfin. Wọ́n disgrace ara wọn. Ara wọn náà disgrace, kì í ṣe kábíyèsí. Ṣé ẹ mọ̀ pé kíní yìí ti circulate gbogbo internet pé àwọn olórí kábíyèsí wọ́n take kábíyèsí for granted? Èyí máa ṣe. Olúkálùkù wọn náà ń gbé oríṣiríṣi, oríṣiríṣi ara, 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 ara pọ́nńbélé lóríṣiríṣi ara, ara tó jẹ́ pé ó máa ń rí èèyàn lára, tó ń bí èèyàn nú, tó yẹ kó máa fọwọ́ bojú. Èyí mo sọ fún wa, ẹ tí ì rí nǹkan kan, wọ́n yìí mẹ́yẹ bọ̀ lápò. Ṣèbí Ògúnjayé ló yìí ń bá wọn tọ̀, tó ń bá wọn tọ̀. Nígbà tí Ọlọ́run bá dé sí ààfin yẹn, gbẹ̀gẹ̀dẹ̀ á gbiná. Ah, àrá sán. Wọ́n ti sọ fún kábíyèsí, wọ́n ti kìlọ̀. Torí ẹ̀ náà sọ fún kábíyèsí pé, "Hey, kábíyèsí, ẹ ṣọ́ra ṣe. Ogun àgbọ́tẹ́lẹ̀ kì í parọ́ o. Ìyẹn ara tó bá gbọ́n." Wọ́n ń kí wọ́n sà, wọ́n náà mẹ́ni tó kú. Ẹ wo olórí Rónkẹ́, òun máa ní o. Òun la gbọ́ information pé wọ́n ní ṣe ló ń bì, tó ń ṣe, tó ń bì nínú ààfin, tó ń ṣe, tó ń ṣe oríṣiríṣi. Wọ́n bá ní kí ló ń ṣe? Ó ní ara òun ò yá. Òun ò mọ bó ṣe ń ṣe òun. Ṣé ẹ mọ̀ pé àṣà tó ń ṣe ń sìn ni pé ní ààfin tó bá ní malaria, ṣé ẹ mọ̀ pé malaria ní Nàìjíríà, àfi ìlú òyìnbó nìkan náà máa sọ pé àkọ́n tó ti ní malaria ń ṣe èèyàn nílùú òyìnbó, wọ́n ò gbọdọ̀ dé ìlú òyìnbó kó sọ pé malaria, ọ̀dọ̀ hospital wọn. Ẹ máa rí emergency, emergency lọ́tùn lósì gbúrúgbàrà, wọ́n máa forí gbárí ní àwọn doctors ibẹ̀. Wọ́n ní ṣé Nàìjíríà, malaria tó ń ṣe, tó fi ń ṣe rádaràda ní Nàìjíríà, tó máa sọ pé malaria ń ṣe èèyàn, wọ́n kàn máa lo òògùn tó máa lọ. Ṣé ẹ mọ̀ pé nature wa ó yàtọ̀ sí tiwọn lọ́hùn? Bí weather wọn ṣe rí bẹ́ẹ̀ náà ni nǹkan tí wọ́n ṣe rí lọ́hùn. But ní Nàìjíríà wa, ẹ máa wò ó tí malaria wọ́n fi ń ṣe, wọ́n tiẹ̀ fi ń ṣe, wọ́n fi ń yangàn ni. Wọ́n ní just ordinary something ni. But tó bá pé ìlú òyìnbó, ẹ gbọdọ̀ sọ pé malaria, emergency ńlá gidi gan. Ìkọ̀kọ̀ tó lè pe malaria kó ṣe wọ́n ní ìlú òyìnbó, ah, wọ́n á ti rò pé bóyá àìsàn disease ńlá ni. So ṣé malaria tó ṣe ní Nàìjíríà tó jẹ́ pé èébì ló máa kọ́kọ́ síwájú, òtútù, gbogbo ẹ̀, kíní kan, lóríṣiríṣi, òun náà gbé bí ẹni gbégbá ọtí ní ààfin ọba. Tí malaria bá ṣe bóyá ó lóyún, ó bì báyìí. Wọ́n ní, "Ah, doctor, kí ló ń ṣe?" Wọ́n ní láì tí ì ṣe pé doctor gan ti sọ nǹkan kan tó ń ṣe. Wọ́n ní wọ́n ti lọ ń pariwo láàfin. Wọ́n lágàgà àwọn alàgbà, àwọn family wọn láfòrí àbí tán ní kíní. Ah, kábíyèsí, bóyá yẹ̀yẹ́ náà dẹ̀ fi ń ṣe o, torí mi wá mọ nǹkan tó mean ni. Pé wọ́n ní kábíyèsí ó máa tó di bàbá o, ó máa tó di bàbá ọmọ, bàbá àkókò mi, wọ́n máa tó máa pè yín ní bàbá àkókò. Kábíyèsí ní kí ni nǹkan náà? Tó bá pé eré lẹ̀ ń ṣe, kẹ́ jẹ́ ká gbọ́. Wọ́n ní inú tí, wọ́n ní kábíyèsí ò gbọ́ nǹkan tán ni wọ́n ló ń bì. Wọ́n rush ẹ lọ sí hospital. Kábíyèsí nígbà náà kọ́. Wọ́n ní tí èèyàn bá ṣà ti bì láàfin, ó ti lóyún. Ó ṣe wá jẹ́ competition ni oyún náà fẹ́ máa ṣe ní ààfin. Wọ́n ní, "Ah, kábíyèsí, bá ṣe rí náà nìyẹn." At the end of the day, kábíyèsí, wọ́n ní kábíyèsí dé hospital. Wọ́n ní kábíyèsí ní pé Pé kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ní ìyá yìí pé ó ló ń bì, ó dẹ̀ ránṣẹ́. Ìyẹn ní òun ò tiẹ̀ tí mọ̀ nǹkan tó ń ṣe. Pé, ah, wọ́n ní kábíyèsí ní kó má jẹ́ pé nǹkan tó ń rò. Wọ́n níbi tí báwo. Wọ́n ní kábíyèsí, wọ́n ní doctor ní kó òun ò tí diagnose ẹ̀, pé tóun bá diagnose, wọ́n á mọ irú nǹkan tó ń ṣe. Ah, kábíyèsí, wọ́n ní kábíyèsí tí ń sọ, wọ́n ti ń sọ ní ààfin pé bàbá àkókò, bàbá àkókò, bóyá ó tún ti lóyún. Ah, wọ́n ní doctor kan fi kábíyèsí kó wọ́n fi rẹ́rìn-ín pé bí ti báwo. Ó lè jẹ́ ordinary symptoms ni. Kì í ṣe pé bóyá kiri oyún bàbá ní irú eléyìí ṣe fẹ́ lóyún, kò lè fẹ́ lóyún. Ó lè jẹ́ malaria. Àwọn kan ní tí ò bá jẹ́ malaria, tí doctor bá tiẹ̀ sọ pé nǹkan tó ń ṣe, wọ́n tún fẹ́ form another one. Ṣé ẹ mọ̀ pé ó ti di competition? Ìjọ yẹn kọ́ la gbọ́ pé wọ́n ní tí Tóbi ò bá lóyún, tí Tóbi ò bá sọ pé òun lóyún, Ashley á lóun tún lóyún. A ti gbọ́ yẹn, a tún ti gbọ́ yẹn lẹ́nu ní èyí, ní tí Mariam bímọ yìí o, tó lóun bímọ, allegedly tán tá a gbọ́ o. Báwo ni gbogbo wọn ṣe ní wàá ru oyún? Tí kábíyèsí bá ti lọ lè gọ ti Mariam báyìí, ah, ó ti parí. Ṣé ẹ mọ̀ pé wọ́n yìí tí kíní ò tí yànrántí, tí Ìyá Ìbejì àtọwọ́dá, ìyẹn ò tí yànrántí. Wọ́n yìí ń sá eré, àìtí gbọ́ information pé wọ́n ti lọ ṣe paternity tí Tóbi ò pé ó lóyún, wọn ò tí mọ̀, àìtí rẹ̀ pé ọmọ ìbejì yẹn pé ti kábíyèsí ni. Pé kábíyèsí ṣá ń gbà, ẹni gbàgbọ́ tí àjọ tí wọ́n bá ṣe, tán ṣe òtúmọ̀pọ̀ wọn, á ṣiṣẹ́ díẹ̀ lára kábíyèsí. Nígbà bá ti yá, kábíyèsí á tún gbọ́n ara dànù pé láyé kìí ṣe òun. Kójú má rí ibi, gbogbo ara lògùn ẹ̀, wọ́n ṣe é ṣe. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣe láàfin? Oh. Tá bá sọ pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀, tó bá jẹ́ bẹ́ẹ̀, báwo la ṣe ń, báwo ni irú gbogbo yàmàyàmà yẹn ṣe ń jáde ní íńtánẹ́ẹ̀tì? Torí tí nǹkan kan bá ṣẹlẹ̀, wọ́n ní èéfín, èéfín tẹ̀ ń rí yẹn kò ń dédé ru o. Kò sí bẹ́ẹ̀ ṣe lè bo, ó máa ru jáde ní ọ̀rọ̀ tá à ń sọ. Wọ́n ní ṣe ni olórí Rónkẹ́ ní òun náà pé òun ń bí òun, wọ́n àìtí gbọ́ ò. Pé ó lóyún bẹ́ẹ̀ tí wọ́n kàn ti ń pariwo pé ìyàwó lóyún o, ó ṣe kí pé bóyá oyún, wọ́n ní bóyá allegedly. Mo ní kí wọ́n sọ fún ẹ̀yin èèyàn tèmi pé wọ́n tún bẹ̀rẹ̀ eré gèlè o. Ó ṣe wá jẹ́ ní the same month, the same every month dẹ̀ ni olúkálùkù wọn fẹ́ máa lóyún tẹ̀léra. Ẹ ti gbà pé fake ni, ó yẹ ká gbàgbọ́. Pé fake ni. Ó ṣe wá jẹ́ every month eléyìí á lóun lóyún lénìí. Tọ̀hún yẹn á lóun lóyún. Ẹ rí pé wọ́n fi ra wọn ṣe ẹlẹ́yà. Wọ́n fẹ́ ẹlẹ́yà náà fi ra wọn ṣe. Kò sí oyún. Ó ṣe wá jẹ́ gbogbo ìgbà tí time tán fi ní kí kábíyèsí kó má jẹ forbidden apple. Àwọn people yẹn pé forbidden apple ni wọ́n kàn serve. Ìgbà yẹn ni kábíyèsí máa ṣẹ̀ṣẹ̀ sọ pé yes, forbidden apple yẹn gangan gan ló ń fẹ́ jẹ. Forbidden apple yẹn gangan gan ló ń fẹ́ máa wà lọ. Kí ni ìtumọ̀ yẹn? Ah! Ọlọ́run á kó kábíyèsí yọ. Ẹ̀yin èèyàn mi, mo ní kí n sọ fún wa kí ẹ fi tó wa létí pé wọ́n ní wọ́n rush olórí Rónkẹ́ hospital, wọ́n ló ń bì. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ọlọ́run ló yé. Kẹ́ máa wo drama tó ń ṣẹlẹ̀ láàfin, mo ṣe ní kí n gbé wá fún yín. Ẹ̀yin èèyàn mi àtàtà, mi ò lè ṣe kí n má gbé ìborùn kéékèèké yẹn wá sétí ìgbọ́ wa, kẹ́ lè mọ bó ṣe ń lọ. Ẹ ṣé ìlú Ọlọ́run wa yìí àbí ìlú tó wà lábẹ́ ọ̀run yìí ni kéèyàn máa sọ pé òun ṣe yàmàyàmà kó dẹ̀ máa mú jẹ? Ta ló lè ṣe irú ẹ̀? Ta ló gba irú ẹ̀? Níbo náà tí ń ṣe? Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe tẹ́tí sí wa. Ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ dẹ̀ bá mi subscribe. Kẹ́ wá fi tó kù sí comment section. Ẹ̀yin èèyàn mi pàtàkì. Nǹkan tá gbọ́ nìyẹn o. Ọlọ́run máa mú wa. Ọlọ́run ṣàánú fún wa. Níbo ni irú ẹ̀ tí ń ṣẹlẹ̀? Ìyá 70 wọ́n ló ti, wọ́n ní wọ́n ní ní o. Wọ́n ò tí gbàgbọ́ o. Wọ́n kàn ní ṣe ló ń bì. Nǹkan tá gbọ́ nìyẹn. Wọ́n ní ṣe ló ń bì. Ó dẹ̀, ó ṣe bíi pé bóyá wọ́n ní symptoms àwọn olóyún, òun ló ń ṣe. Kó má di wípé àwọn ló ti lóyún. Kẹ́yìn náà kẹ́ stand by, kẹ́ wá máa gbọ́. Kẹ́ máa gbọ́ gbogbo, ká máa gbọ́ gbogbo ìgàn tó fẹ́ gbé fún wa. Gbogbo wa náà jọ ń gbé ní ìgàn yẹn. Tí wọ́n bá ti ń sọ̀rọ̀, wọ́n máa ní ẹlòmíì àti ẹ̀ máa bú mi. Mo ní à, Ọlọ́run á kúkú dáríjì, ẹ má bú mi.
Mi kì í ṣe pé bóyá à ń fẹ́ láti bá tèèyàn jẹ́, bá orúkọ yẹn jẹ́, àbí láti máa bá nǹkan tí ó ṣẹlẹ̀ ká máa fi ráyàn lára láyé. Ọmọ Ọlọ́run ni wá o. A gbọdọ̀ ṣe nǹkan tí Ọlọ́run ò fẹ́. Èèwọ̀ ni. Ẹ̀sìn kan tá a gbọ́, òun ní ká fi tó ra létí. Ká jọ máa fira wa ní eré àwàdà. Ṣé ó yé wa? Eré àwàdà náà la fi ń ṣe. Ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀, mo ní kí n fi tó wa létí pé ṣé ó rí bẹ́ẹ̀, ṣé ó lè rí bẹ́ẹ̀ náà. Ẹ jẹ́ kí gbogbo wa fojú inú wò. Ẹ ṣé gan-an ní bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ààbò Ọlọ́run á dájú lórí wa. Jésù Kristi, Olúwa wa. Àmín.